Ewo, ndị mmadụ elego m. Some people have sold me like this. They don't even want to hear from me. All they do is to sell me free of charge. The devil. It won't work.
The story of John Okafor, popularly known as Mr. Ibu, is a story that might cause you to shed tears. Mr. Ibu, a man that witnessed the demise of his father at a very young age. Mr. Ibu, a man that did all manner of menial jobs from a very tender age so that he can go to school, so that he can support the mother and younger siblings. A man that has attained a lot of success through his hard work in the music and Nollywood industry is now a man that is fighting for his life. In this very video, I'm going to give you a brief biography of Mr. Ibu and what really happened to his health, the number of times he was admitted in hospital, and the situation that is currently tying him down. Mr. Ibu was born on the 17th of October 1961. He is currently 62 years old. Mr. Ibu started acting at a very young age of 22. Mr. Ibu was born in Nkanu West local government area of Enugu State. He did his higher institution education at IMT Enugu State. Mr. Ibu's father passed away whilst he was still in primary school. Due to hardship, Mr. Ibu relocated to Sapele, where he was into cutting of wood and general timber business. Mr. Ibu also worked as a hairstylist. Mr. Ibu worked as a photographer. All these things, he did them just so that he can provide for himself and also cater for his family. Mr. Ibu dropped several times from going to school whilst he was still in secondary school due to lack of money. This man toiled and toiled until he gained admission into IMT Enugu State, where he finished his higher education. Now, Mr. Ibu recounted that he went to Nkanu West for a village meeting. His brothers called him and he came back for a meeting, and that was where everything started. According to Mr. Ibu, they give him Otapia. In the month of July 14th, 2020, Mr. Ibu's picture started making rounds on every social media platform. Mr. Ibu's belly became so massive that anyone seeing it will actually know that that very appearance is unhealthy. Mr. Ibu was properly attended to in a hospital whose name was not disclosed. Now he came back and he featured in some comedy skits and short, short videos. But on the month of March 2022, Mr. Ibu's daughter, Lady Jasmine, drew the attention of many Nigerians to the fact that Mr. Ibu has regressed. Mr. Ibu's health became worse. Many Nigerians contributed. Although the location where Mr. Ibu was taken and the diagnosis was withheld at first, many Nigerians were able to seek out the hospital where Mr. Ibu was taken to. And it was actually a hospital that oversees kidney-related problems. Mr. Ibu was admitted for days at a hospital whose name is Zenith Medical and Kidney Center, located in Abuja, Nigeria. Now, this goes to buttress the fact that whatever Mr. Ibu has been visiting hospitals for has a relationship with his kidney. Now, Mr. Ibu was treated, he got better, And he started acting comedies and movies again. He even celebrated his 40 years anniversary in the Nollywood industry in the month of September 2023. And a few days later, this very incident struck again. Now, there are some informations that Mr. Ibu, the wife, and children are trying to withhold from the general public. Kate Henshaw, when she went to visit Mr. Ibu, said some things that is a pointer that probably as a result of poor eating habits and some other things, Mr. Ibu neglected his health, and this culminated in what we are seeing now.
Bisa bisa ọlọ́run ṣe ọba kátálákà.
Ó wà bẹ́ẹ̀, ọmọ ìyá mi.
Lógo máa tálákà ẹnu ṣé o.
Àgbàgbọ́ àgbàgbọ́.
Ẹ fẹ́ gbọ́n ní space, ẹ̀gbọ́n á freestyle.
Ó bẹ́ẹ̀.
Ẹ ṣáà mọ̀.
Ẹ jọ̀ọ́ o, ọ̀rọ̀ yìí kọjá àfẹnusọ o.
Ẹ
Ẹni tó ṣojú ẹ̀ ló mọ bó ṣe ń lọ o.
ṣó ń gbọ́.
Kẹwo lẹ̀kẹ́wẹ́nu ọkọ́ o. Fàájì làwà, àwọn tẹ́mi wọn ò gbé wọ́n ti gbérọ́ o. Ẹrúkú ń ṣayé papọ̀. Òtè gan ju pámọ́gbọ́mọ branch gan ya bọ̀.
Ẹnu ṣe sẹ́.
Àlùjọ alápapọ̀ àwọn guys ń kò lábò pẹ̀lú ọlọ́mọge tó dáa mọ̀.
Ṣé ń gbọ́?
Zenith John, many many inspiration.
Organization. Ẹnu ṣe òun sàn.
Ó ti lọ bẹ́ẹ̀.
Monas kí ló sọ?
Sí, ó yà sọ pé yé dálẹ̀ tún ṣà tún yí kò dẹ̀ tún fà sọ pé ọjà rí jẹ́ mímú di fàfàkùfà ẹ wá ráṣọ́ bí táyé pé ní black mamba kó bẹ̀ ọjà rí parọ́ fún yín o, ẹ rí ọmọ ta ló fẹ́ tọ́nà fún yín o, ẹ last of villa ló sẹ́yìn.
Hello, ẹ calm, ẹ calm. Oh, understand? Ó náà wù kó ń sẹ́ nation. Bàtà sẹ́ nation ló wọ̀.
Sokoto Zenation ló wọ̀.
Sokoto sẹ́ nation ló wọ̀. Aṣọ sẹ́ nation ló wọ̀. Ó yá, ẹ jẹ́ kí n tú àṣírí. Ẹ mọ̀ kọ́ tá a ṣe gba mọ́tò lọ́wọ́ wọn. Come. Wọn ò sí pẹ̀lú wa mọ́ ni o. Wọ́n ti yọ́ bọ́rọ́, wọ́n ti ya. La bá ń pè wọ́n pé ẹ wá. À ń rí yín pẹ̀lú wa mọ́. Kí ló dé? Wọ́n ní, ah, they are all my enemies. You are only my boss. Wá nítorí owó tí mo ní ló ṣe ń pè mí boss.
Ojú ayé.
Yes, ojú ayé.
Ojú ayé.
Wọ́n ní, ó ní, mo ní why you no dey go Odogwu bar again? Why you no dey attend studio again? Why you no dey mingle with the nation boys again? Ó ní ọ̀gá mi, they are all my enemies. This way I don buy, wey you don buy motor for me, all of them no love me again. Mo wá gba mọ́tò lọ́wọ́ ẹ̀ pé kẹ́ lè love ẹ̀ padà. So, hey, hey, mo, hey, no, hey. Hello, ẹ calm, ẹ calm. Oh, understand? Ó náà wù kó ń sẹ́ nation. Bàtà sẹ́ nation ló wọ̀.
Sokoto Zenation ló wọ̀.
Sokoto sẹ́ nation ló wọ̀. Aṣọ sẹ́ nation ló wọ̀. Ó yá, ẹ jẹ́ kí n tú àṣírí. Ẹ mọ̀ kọ́ tá a ṣe gba mọ́tò lọ́wọ́ wọn. Come. Wọn ò sí pẹ̀lú wa mọ́ ni o. Wọ́n ti yọ́ bọ́rọ́, wọ́n ti ya. La bá ń pè wọ́n pé ẹ wá. À ń rí yín pẹ̀lú wa mọ́. Kí ló dé? Wọ́n ní, ah, they are all my enemies. You are only my boss. Wá nítorí owó.